Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọwọ́ máa dé ẹ̀kímọ̀ Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé ẹ̀kímọ̀ Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé ẹ̀kímọ̀ Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé ẹ̀kímọ̀ Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Gbogbo ẹ̀ tó bá mọ̀ máa fún lówó. Ọwọ́ adé àkínú Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé àkínú Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé àkínú àbí ọmọ ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọwọ́ adé àkínú àbí ọmọ ìyọ̀dá ẹ̀ lẹ́wù lẹ́tù ilé ló bá dé. Ọmọ Yorùbá ni fáwọn yọyọ ta ló sọ pé ọkọ lójú ẹ wọ́n pẹ̀sọ́lẹ̀ ẹ̀tún fada. Ọwọ́ adé àkínú Abímbọ́lá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún lẹ́tù. Wọ́n lákọ̀ọ́ní ni fáwọn yọyọ ta ló sọ pé lọ́gbọ́n dúdú ẹ wọ́n pẹ̀sọ́lẹ̀ ẹ̀tún fada. Ọwọ́ adé àkínú Abímbọ́lá ìyọ̀dá ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ìlú bá dé.
Ọmọ Yọlá.
Ìyọ̀dá àdé di bàbá ṣèlórí ni akọni. Wọ́n lè lákọ̀ọ́ní di bàbá ṣèlórí ni. Ntọ́lọ́wọ́ bá ti ṣe ni ẹ̀yin fẹ́ yí. Àbòsí ìwọ́n ti wọ̀ mi kò kí sípò. Akọni adé di bàbá ṣèlórí ni. Ntọ́lọ́wọ́ bá ti ṣe ni ẹ̀yin fẹ́ yí. Àbòsí ìwọ́n ti wọ̀ mi kò kí sípò. Ọlọ́run eléyìí wá so. Ọwọ́ adé di bàbá ṣèbórí ni. Ọlọ́run bá ti ṣe ni ẹ̀yin báyìí. Àbòsí ni wọ́n ti wọ̀ ní èyí sì kù. Ọwọ́ adé di bàbá ṣèbórí ni. Ọlọ́run bá ti ṣe ni ẹ̀yin báyìí. Àbòsí ni wọ́n ti wọ̀ ní èyí sì kù. Ọwọ́ adé di bàbá ṣèbórí ni. Ọlọ́run bá ti ṣe ni ẹ̀yin báyìí. Àbòsí ni wọ́n ti kù èyí sì kù. Ọwọ́ adé di bàbá. Ọlọ́run bá ti ṣe ni ẹ̀yin báyìí. Àbòsí ni wọ́n ti wọ̀ ní èyí sì kù. Ọ̀sẹ̀ méjì ló dà. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀. Òtúrọ̀ oníkan ló tẹ̀ wó. Ọ̀sẹ̀ méjì ló dẹ̀bà. Òtúrọ̀ oníkan ló tẹ̀ wó. Gbogbo yẹn ló tẹ̀ kó ọ̀yọ́ aláàbí wa. Tẹ́bá ti rí wa. Tẹ́bá ti rí wa ọ̀yọ́ gbèsè yọdún sí wa. Tẹ́bá ti rí wa ọ̀yọ́ gbèsè yọdún sí wa. Tẹ́bá ti rí wa. Tẹ́bá ti rí wa ọ̀yọ́ gbèsè yọdún sí wa. Àní tẹ́bá ti rọ́bà. Tẹ́bá ti rọ́bà ọ̀yọ́ gbèsè yọdún sọ́ba ni. Tẹ́bá ti rọ́bà. Tẹ́bá ti rọ́bà ọ̀yọ́ gbèsè yọdún sọ́ba ni. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ ọ̀sẹ̀ méjì ló tẹ̀ bàdàn. Òtúrọ̀ oníkan ló tẹ̀ wọ́. Ọ̀sẹ̀ méjì ló tẹ̀ bàdàn. Òtúrọ̀ oníkan ló tẹ̀ wọ́. Gbogbo yẹn ló tẹ̀ wọ́ ọ̀yọ́ aláàbí wa o. Tẹ́bá ti rọ́bà ọ̀yọ́ bẹ̀sì. Tẹ́bá ti rọ́bà ọ̀yọ́ gbèsè yọdún sọ́ba. Tẹ́bá ti rọ́bà ọ̀yọ́ gbèsè yọdún sọ́ba. Tẹ́bá ti rọ́bà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.